Olúyinká TNT, ẹ kú dédé wòye. There's something I really want to tell you, ẹ̀yin obìnrin. Ó ní age kan tí èèyàn gbọ́dọ̀ manage ọkùnrin. Ó dẹ̀ ní age kan tí ọkùnrin náà gbọ́dọ̀ manage obìnrin. Tó bá ti lose ẹ̀ ní first marriage ẹ, tí ó wá pé a wá kúrò ńbẹ̀, o ti bímọ, o kúrò ńbẹ̀, o dúró pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó marry. O ò gbọ́dọ̀ manage ọkùnrin, o ò dẹ̀ gbọ́dọ̀ manage ọkùnrin náà, ò dẹ̀ gbọ́dọ̀ manage obìnrin. Nítorí take for instance, ẹni tó marry in her 50s or in his 50s, why tí o ṣe máa manage obìnrin ní age yẹn kó tó marry? Tó nǹkan tó bá máa tó máa look out for ní time yẹn ni wípé ìwà tí èèyàn lè fi gbé dọjọ́ alẹ́, ìwà tí ọkùnrin máa ní tí ò ní fún ẹ ní problem lọ́jọ́ alẹ́, ìwà tí obìnrin máa ní tí ò ní fún ẹ ní problem lọ́jọ́ alẹ́. Because at that time tẹ́ bá tó manage kó tó lọ sínú marriage yẹn, tí wàhálà bá ṣẹlẹ̀ tó kúrò, ṣó tó fẹ́ lọ remarry ni? So ní time yẹn, tó bá ti lose ẹ̀, o lose ẹ̀ finally nìyẹn. Torí nígbà míì tí èèyàn bá ṣì mú láàárọ̀ ọjọ́, Ọlọ́run lè fún yàn ní second chance. Tó second chance yẹn, tó bá ti wọ bí 50, tó ti wọ menopause, tó ń wá partner, lifetime partner ló máa wá at that time, àtọkùnrin àtobìnrin. So relationship ò ṣe manage. Ó wá ọkùnrin wá sọ́dọ̀ ẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní date, ó ti di pé ó ti misbehave, ó ti rí àwọn ìwà kan tí ò ṣe pé kinní lára ẹ̀, ó wá fẹ́ máa wò. That's the essence of ṣàbáríkòlò. Tẹ bá ti meet ara yín, tó ti rí pọ́kùnrin yẹn ṣe yàmàyàmà báyìí, jẹ́ kó máa lọ. Kò ń tàbí ẹ meet ara yín, orí pọ́bìnrin yẹn ṣe yàmàyàmà, jẹ́ kó máa lọ. Àwọn time kan wà tí ọkùnrin àtobìnrin ò gbọdọ̀ manage ara wọn. Time yẹn, time téèyàn bá ti ń súnmọ́ ọjọ́ alẹ́, time tó jẹ́ wípé èèyàn ti ń súnmọ́ time ìfọ̀kànbalẹ̀, bóyá o ti lose ẹ̀ first time, àwọn ọmọ ti lọ, ẹgbẹ́ ti regbé, ẹgbẹ́ ti regbè, ó wá ń wá lifetime partner tẹ́jọ́ máa jókòó. Ọkùnrin yẹn wá ṣe rádaràda, ó wá lóun manage ẹ̀ pé kinní kan, wàhálà ló máa já sí. Jẹ́ kó tètè máa bá tiẹ̀ lọ. Àbí obìnrin yẹn ṣe bálabàla, nǹkan tí attitude tóbìnrin bá ti ń fún ọkùnrin tó ti over 50, tó ti over 50, tí ọkùnrin wá meet obìnrin, tí obìnrin yẹn wá fún ẹ ní attitude tó fún ẹ ní torí tó display àwọn ìwà kan bíi pé kò lè bá ẹ manage, kò wà compassionate, kò sí respect, jẹ́ kóbìnrin yẹn máa lọ. You cannot, o ò lè, àwọn age kan wà tí ẹ pé o ò lè afford láti manage ọkùnrin àbí manage obìnrin. Time tí yàn manage ara wọn ni pé bí time tẹ bá ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, tóbìnrin bá ti lose ẹ̀ ní first marriage ẹ̀, àbí tọkùnrin ti lose ẹ̀ ní first marriage ẹ̀, ẹ má manage. Nítorí ẹ̀ lẹ ṣe láti ní, that's the essence of ṣàbáríkòlò, pé ẹ máa build marriage, ẹ máa build relationship yẹn. Tó bá work out, fine. Tó bá work out ní tí wà ara yín bára yín mu, fine. But tí ò bá work out tí wà ara yín bára yín mu, fine, ẹ oníkálukú á máa lọ́nà ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìfẹ́ nìkan kò tó fún marriage o. Èèyàn láti wà tolerant, ẹ láti tolerate àwọn ẹ̀yà ara wa, but ó tún ní limit. Kò ń ṣe ní ẹni tó ti lose ẹ̀ ní first time tó máa tolerate rubbish. Tolerant mo sọ kò já mọ́ pé bóyá ó lọ dóbò ń ta o àbí ó lọ dókò ta tí ò bá ti jẹ́ kó mọ̀. But ipe ẹjọ́ wà nínú ilé, second marriage, ẹni tí over 50, obìnrin, ọkùnrin tí wàá ń pe àlè lọ́jú ẹ nínú ilé, o ò lè manage irú nǹkan báyẹn o. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Tó bá lọ ṣé tí ò bá jẹ́ kó mọ̀ sórí èjì yẹn, tọkùnrin bá ti ń súnmọ́ èjì yẹn, fúnra rẹ̀ ló máa wálé. Gbogbo àwọn jágbajàgba yẹn á sú. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ kọkùnrin mú tójú ẹ̀ kúrò ńbẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe sí i. But àwọn ìwà míì wà tó burú jáì ju ìwà à manage ẹ̀, ju ìwà ẹ ó lọ dóbò lọ dókòǹtà lọ. Àwọn ìwà míì wà tó wà lọ́wọ́ obìnrin tó burú jáì tí ọkùnrin ò gbúdọ̀ manage. Ẹ̀yin méjèèjì lẹ mọ ibi tẹ́ ti ń bọ̀. Even obìnrin gan tó ti pẹ́ kó tó marry láyé, tó ti pẹ́ kó tó marry, bí àwọn obìnrin míì tẹ́ pọ́n first marriage wọn in their 40s ni o ò lè. Tóbìnrin bá ti pẹ́ apẹ́ kó tó jẹun, kò ń jẹ̀bàjẹ́ ni mo máa ń gbọ́. Obìnrin ò gbúdọ̀ pẹ́ kó tó lọ́lé ọkọ kó tó wá lọ settle fún rubbish. Ọkùnrin ò gbúdọ̀ pẹ́ kó tó marry kó tó lọ settle fún rubbish. Ẹ wo show tá a ṣe ní àná tí lady yẹn, bọ̀bọ́ yẹn 40. O ò lè ti torí pé o ti 40 kò kàn lọ marry just anybody. Wo, ó máa padà bọ́ síta when in your mid 40s ni wàá tó ṣẹ̀ṣẹ̀ máa wáyàwó kiri. So tí obìnrin bá ti pẹ́, tí ọkùnrin bá ti pẹ́, ẹ tẹ́tí lè ẹ kúkú farabalẹ̀ kẹ́ ẹ wá ẹni tó máa bá yín dọjọ́ alẹ́. Mo mọ̀ pé a lè rí perfect man, a lè rí perfect woman. Ẹnìkan mú topic kan wá fún mi tí mo dẹ̀ máa fẹ́ ká ṣe, pé àwọn ọmọ abúlé Kí ló dé tí marriage wọn fi máa ń last ju àwọn city lọ? Kí ni reason tí àwọn ọmọ abúlé, àwọn ọmọ tí yẹ pé wọ́n ń gbé ní suburb, àwọn ọmọ tó ń gbé ní abúlé tó ń tán wọn lajú, kí ló dé tí marriage wọn fi máa ń last ju àwọn tó láwọn lajú lọ? A máa ṣe show yẹn, but ju gbogbo ẹ̀ lọ, obìnrin tó bá ti pẹ́ àbí tó ti lose first marriage ẹ̀, àbí ọkùnrin tó ti pẹ́ tó ti lose first marriage ẹ̀, tí ò ti make tó tó ti tó ti make wrong choice, ẹ lè afford láti patch anything pẹ̀lú anybody mọ́. Tí bá ní patching, kò mean wípé ẹ tọkùnrin yẹn ò bá lówó, ò lè fẹ́ o. Kò mean pé tí ọkùnrin yẹn ò bá fine, ò lè fẹ́ o. Kò mean wípé, but àwọn ìwà kan wà tó jẹ́ wípé tó téèyàn láti look out fún. Ìwà tó burú jù nínú ọkùnrin àbí nínú obìnrin, nagging ni. Nagging burú ju kí ọkùnrin kó ní àgbèrè lọ. Honestly, nagging burú ju kí obìnrin kó ní àgbèrè lọ. Tí obìnrin bá bẹ̀rẹ̀ sí ní nag ẹ, ó lè jẹ́ kọkùnrin commit suicide, kó lọ ṣìṣe. Irú àwọn ìwà tó yẹ kí ọkùnrin lè watch out fún nìyẹn, tó bá mọ̀ pé ó fẹ́ jẹ́ second marriage, tó ti fẹ́ marry ọjọ́ alẹ́. Torí ní ọjọ́ alẹ́ tó yẹ kó máa sinmi, tí obìnrin bá lọ fẹ́ obìnrin tó ń sọ̀rọ̀, obìnrin tó nag nínú ilé, wàhálà yẹn ló máa pa ẹ́. Wàhálà yẹn máa lè tètè jẹ́ kí ọkùnrin ní stroke. Bẹ́ẹ̀ náà lobìnrin. So obìnrin tó bá lọ fẹ́ ọkùnrin tó nag, ọkùnrin tó ní owú gidi lára, kò ń ṣe owú wọn pé ìyàwó mi o, owú ìyàwó mi ń ṣe nǹkan dáadáa, owú ìyàwó mi, ah, wàhálà yẹn ló máa pa ẹ́ lọ́jọ́ alẹ́. So àwọn nǹkan kan wà tí ẹ ò gbúdọ̀ compromise. Tẹ́ bá ti lose first marriage, tí ẹ ti ń dàgbà, tó ti ń wá lifetime partner, ẹni tó máa bẹ́ ẹ dọjọ́ alẹ́, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé o ò gbúdọ̀, tí ẹ pé ọmọdé lè mójú fò, tó ò gbúdọ̀ mójú fò pé ṣèbí different background, different orientation ni, à á cope. Ẹ lè cope o, ẹ lè cope o. Má pretend, má tanra ẹ. Ìyẹn ni mo ní kí n kọ̀ tètè sọ. Tẹ́ bá ti lose first marriage, tẹ́ dẹ̀ tún gbẹ́nu lé ọjọ́ alẹ́ bí i 55 lọ sí 60, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ayé wo ló kù tọ́ ọmọ ọkùnrin máa jáyé? But òbò mélòó ni ọkùnrin lè dò ní age yẹn mọ́? Agbára yẹn ò lè sí mọ́ bí agbára ṣe wà in your 30s. Agbára òbò lè sí mọ́. Oríṣiríṣi nǹkan ló máa máa jẹyọ, oríṣiríṣi nǹkan ló máa máa jẹ. So ìfọkànbalẹ̀ ni ẹ máa máa wá at that time. Obìnrin tí ò bá dẹ̀ ti ní ìfọkànbalẹ̀ yẹn ní súrà, ẹ má manage obìnrin àti settle. Ọkùnrin tí ò bá ti ní ìfọkànbalẹ̀ yẹn ní súrà, ẹ má manage ní time àti settle. Kódà ẹ má fi owó choose nígbà yẹn, ẹ fi ìfọkànbalẹ̀ choose. Òun ni mo ní kí wá bá yín o. Ẹ má gbàgbé, gbogbo àwọn tó bá fẹ́ kàn sí mi, ẹ pè mí lórí ẹ register lórí www.yinkatntconsulting.com. Ṣàbàríkòlò will soon be live. Ó dàbọ̀, ire o.